Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam o, gbogbo ẹ̀yin àgbààgbà lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà. Lórúkọ Fọ̀ǹdàsán Abdulrasaki Ewéjẹ́, mo kí yín pé ẹ káàbọ̀ sórí wáàsí tòwúrọ̀ yìí. Oníwàásí wa tòní tí ó máa fún wa lóúnjẹ mí, òun náà ni Fadila Sheikh Al-Islam Al-Imam Alhaji Abduljalal Ibn Mahmood Ayinde láti ìlú Porto Novo Àjàṣẹ́ Ọgbónù. Àwọn ni wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run ọba. Ìdí rèé mọ̀rọ̀ gbogbo wa pátápátá, ẹ bá wá nǹkan fìdílé o, àbí kẹ́ ẹ bá mi fìdílé nǹkan gbogbo yín pátápátá, ẹ máa bá mi ká lọ.
لا إله إلا الله جل جلاله. لا إله إلا الله جل جلاله.
لا إله إلا الله جل جلاله. لا إله إلا الله جل جلاله.
واحد في صفاته. واحد في صفاته. قادر بأفعاله. منفرد بكماله. الله جل جلاله.
خالقي أنت بارئ.
أنت بارئ.
مصوري كيف شئته.
شئته.
في تكوين حسنتني.
حسنتني.
الله جل جلاله.
آمين يا ربي الله انصرنا. يا ربي الله انصرنا. وارحمنا فأنت راحم. أبعد عنا عدونا إبليس وجنوده. وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة. من الدروع وعن آل
من الأتم. من الدروع وعن آل من الأتم. لقد جاءكم
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
سألتك بالاسم المعظم قادر.
آمين.
بآج أهوج جل جليوت جلجلت.
آمين.
فسبحانك اللهم يا خير بارئ.
آمين.
ويا خير خلاق ويا خير من بعث.
آمين.
أفد لي من الأنوار فيضة مشرق.
آمين.
علي وحيميت قلبي بطيطغت.
آمين.
ويسر أموري يا ميسر واتني.
آمين.
من العز والعلياء إذا تساميت.
آمين.
بكاف وهايا ثم عين وصادها.
آمين.
كفايتنا من كل سوء بشلهمت.
آمين.
بحميم عين ثم سين وقافها.
آمين.
حمايتنا منها الجبال تزلزلت.
آمين.
اللهم ربنا فرج فاوى.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Allahumma rabbana farij fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Allah tí a fi ríra.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana farij fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá nìkan kọ́ mà ní kéwú.
Wàláhì bẹ́ẹ̀ ni.
Ká ṣàlàyé ẹ̀sìn fún jọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe.
Allah.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana farij fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láì rí wọn mọ́, Ká ṣàdúrà fún wọn ni.
Wàláhì lódodo. Wàláhì Bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára, kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tá fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Markazi Masalasi Hussein.
Àmín.
Ìlàlẹ́ àmàmì iwájú ní
Àmín Olúwa. Allahumma rabbana farij fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Alhamdulillah.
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 Alhamdulillahi Rabbil alamin.
Alhamdulillahi Rabbil alamin.
A Dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Àwọn Yorùbá wọ́n rí i pé oore tọ́lọ́run ọba ń ṣe àìlè ká wọn, wọ́n wá fi rí ẹ̀tì síbi wípé adúpẹ́ adúpẹ́pẹ́ òkun.
Alhamdulillahi Rabbil alamin.
Àwa ní lẹ́ṣìn abẹ́lọ́hun pípé lílọ tí Ramadan ń lọ yìí, Ọlọ́run dá wa sí. Bá a ṣe sìn tóun náà ń dágbére tí ń fi wálẹ̀. Ó ní gbére tóun ń dì yìí, kì í ṣe pé òun ò ní padà wá bá wa mọ́.
Allah.
Àwa náà abẹ́lọ́hun kọ́lọ́hun jẹ́ á tún pàdé ẹ̀. Bá a ṣe wá bẹ́lọ́hun náà, àwọn kan ń bẹ tá a jọ bẹ́lọ́hun, àmọ́ wọn ti kọjá lọ. Àìmọ́ ṣe wọn kan lọ́lọ́hun fi gbẹ̀mí wọn. Àwa tá a wá ṣẹ́kù tí Ramadan ọdún yìí tún tójú wa bẹ̀rẹ̀, mímọ̀ ṣe tiwa náà kọ́ o.
Insha Allah.
Bí bá ṣe fífẹ́ tọ́lọ́hun ọba, òun láti tún bẹ̀rẹ̀ rẹ̀ lọ́dún ní. Àwa ń kí i pé kó máa wọlé, à ń kí i pé kó máa rọra. Oṣù ọlọ́lá, oṣù àlùbáríkà, oṣù iyì, oṣù àpọ́nlé, ihun ìyówù ó lè jẹ́ tó bá ti dinú oṣù yìí, ẹnikálukú à ń para máa fọlọ́hun ni. Kó wá wá, a rí àmì wípé ẹnìkan ń bẹ tó pàṣẹ tó ju gbogbo aláṣẹ ilé ayé lọ.
Allah.
Ẹnìkan ń bẹ tó tó bẹ́ẹ̀ tó lè kó wa lẹ́nu ró, tí ì sì ṣe pé ó fẹ́ wọ yàrá ẹnì kọ̀ọ̀kan máa lọ ṣọ́ wa. Kó wá wa náà, a mọ̀ wípé báwọn alágbára ṣe ń bẹ láyé, ǹjẹ́ ká bèèrà wa léèrè, ṣé Patrice Talon, olórí wa nílùú Benin, ṣó lè pàṣẹ pé ká gbàwẹ̀ tí gbogbo ìlú ó sì mú dúró? Ṣé ọba Amẹ́ríkà tòun tagbára wọn, ṣé wọ́n lè pàṣẹ wípé ká gbàwẹ̀? Àbí ọba nílùú France, ṣé wọ́n lè pàṣẹ wípé ká gbàwẹ̀? Wọ́n lè rí ilé ẹnì kankan wọ̀ tí wọ́n máa sọ. Àmọ́ ọba tó ṣẹ̀dá gbogbo wa, ó pa wá láṣẹ. Ramadana náà ló wá bẹ̀rẹ̀ yìí, iṣẹ́ Ọlọ́run yóò máa lọ ńbẹ̀ lóríṣiríṣi. Ohun tí wọ́n bá mọ̀ tó lè fi ṣoore ńbẹ̀, ìwọ ó máa ṣe tìyẹ. Èyí tèmi náà bá mọ̀ tí ń fi ṣoore, èmi náà ó máa ṣe tèmi. Oore wa pọ̀ nínú oṣù náà pípọ̀ jù. Eníkálukú wa bẹ̀rẹ̀ sí í ṣá, èyí lèmi ó ṣe tí ń fi rojú rere Ọlọ́run. Ìwọ náà ó mú tìyẹ tí ń fi rojú rere Ọlọ́run. Ká dùn àwọn èèyàn nínú, kínú àwọn èèyàn kó dùn, kán rí wípé àwọn ń bẹ nínú ayọ̀ Ramadana, àwọn ń bẹ nínú ìdùnnú Ramadana. Èyí tèmi pọ̀lú yín tá a jọ wá jókòó, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, àwa kọ́ o, bó ti wọ Ọlọ́run kó lọ ni. Àwọn tán wá gbé ètò yìí kalẹ̀, tá a fi wá dẹni tá a jókòó lé ní tẹ́ ń gbọ́ ohùn wa, tí wọ́n gbé wa sérí afẹ́fẹ́, àwọn náà ń ṣàyún àwa oṣù Ramadana, oore tí ń bẹ ń bẹ, káwọn ó tẹ kókó ọ̀rọ̀ Fondation Ewéńjẹ́ pour le développement de l'Islam. Àwọn tí wọ́n gbé kinní yìí kalẹ̀, wọ́n gbé ìjọ wọn kalẹ̀ láti wá ìlọsíwájú kó máa bẹ fún Islam. Àwọn ni wọ́n ṣolúgbọ̀wọ́ ètò yìí. Abẹ́lọ́hun Alhaji wa Abdulrazak tó jẹ́ agbátẹrù ètò náà, àtàwọn àtàwọn àsọmọgbé rẹ̀, Ọlọ́run má bọ́lá yín jẹ́.
Àmín.
Irú wọn bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ láàrin ìlú tá a lè máa dárúkọ wọn, tí wọ́n ń ṣe é sáwọn bòmíì náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlá Ànábì wa Muhammadu.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Ọlá La ilaha illallah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Tó ta ni ó wá mọ ohun tí ń jẹ́ ààwẹ̀?
Allah.
Gbogbo ànábì kọ̀ọ̀kan tọ́lọ́run fi ránṣẹ́ sáyé, gbogbo wọn ni wọ́n mọ ààwẹ̀. Àwa mùsùlùmí, kí Ramadana ó tó dọ̀ranyàn fún wa, kọlọ́run tó fi ránṣẹ́ sádéwálé, àwa gan alára ti mọ ohun tí ń jẹ́ ààwẹ̀. Torí gbà tọ́lọ́run ọba ní yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم
لعلكم تتقون.
Ọ̀rọ̀ àwẹ̀ lọ́lọ́run ọba pè wá sí, àmọ́ ńgbà tí àyà yìí máa sọ kalẹ̀ kò tí ì kan ti Ramadana.
Allah.
Ànábì ló wá jẹ́ kó yé wa wípé inú oṣù kọ̀ọ̀kan ká gbàwẹ̀ mẹ́ta, àǹfààní ń bẹ ńbẹ̀. Ká gba àwẹ̀ mẹ́ta nínú oṣù, àǹfààní ń bẹ ńbẹ̀. Ànábì wá rí wípé àwẹ̀ mẹ́ta tóun ní káwọn èèyàn máa gbà, ẹnu wọn kò sérí wípé wọn á gbà kan bóṣù bá ti dé ní, wọn á tún gbà kejì bóṣù bá dàárín, wọn á tún gbà kẹta bóṣù bá fẹnu gúnlẹ̀. Ànábì gẹ́gẹ́ bí òye tọ́lọ́hun ọba fún
Sallallahu alayhi wa sallam.
ihun tọ́lọ́hun ọba ń dákọ, òun lànábì máa fi ń sọ̀rọ̀ fún wa, kì í sọ̀rọ̀ fẹ́nu.
Sallallahu alayhi wa sallam.
Bó ti wọ́lọ́hun lànábì máa ń sọ, bọ́lọ́hun sì ti fẹ́ kó ṣe ẹni máa ń ṣe. Ànábì wá padà pè wọ́n wípé ààwẹ̀ ọjọ́ mẹ́ta tí mo ní kẹ́ ẹ máa gbà, bẹ́ẹ̀ bá kú ń gbà lera wọn tí ẹ máa yà á sọ́tọ̀ọ̀tọ̀, yóò dáa pípọ̀ jù, yóò láǹfààní. Ẹ wá mú àwọn ọjọ́ tí ò ṣe é pín láti 13 oṣù, 14 oṣù fi wá di 15 oṣù, òun ni kẹ́ ẹ máa fi gbààwẹ̀ ni. À ń gbà á, àmọ́ ànábì ò ṣe lọ́ranyàn fún wa.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tí Ọlọ́run máa wá sọ oṣù Ramadana kalẹ̀ tó wá di ọ̀ranyàn, ibẹ̀ ni àwa mùsùlùmí oríire wa ti bẹ̀rẹ̀. Ó wá dàbí ẹni wípé kó ní béèrè ó máa béèrè. Ṣọlọ́run kúkú ti mọ ìsàlẹ̀ ọ̀rọ̀, ó mà di gbogbo ẹ̀.
Allah.
Ó mọ̀ pé ròyìnròyìn rẹ̀ yóò máa wà lọ́kàn wa. Ìgbà tó di wípé kutiba alaykumu siyam, a ṣe àwẹ̀ lọ́ranyàn fún yín. Àwẹ̀ tó bá jẹ́ ọ̀ranyàn, ẹ̀dá ńlá ti máa béèrè inú ọpọlọ ara rẹ̀ wípé àwẹ̀ ni ọjọ́ kan láì gbà á ni, ọjọ́ méjì láì gbà á ni, ọjọ́ mẹ́ta tá a ti ń bá bọ̀ òun lá máa tẹ̀lé ni, àbírò èwo ni? Torí mẹ́ta tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ kì í ṣọ̀ranyàn fún wa.
Ọlọ́run ló wá ní òun ṣe ààwẹ̀ gbígbà lọ́ranyàn fún wa. Ó wá dàbí ká máa béèrè. Ọlọ́run ọba ti mọ̀ pé àwọn nǹkan ni yóò máa wà nú èrò wa. Lọ́lọ́run wá ń sọ pé ààwẹ̀ tèmi Ọlọ́run ọba ṣe lọ́ranyàn fún yín, tómi ò ní kún fún yín.
Allah.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس، هدى للناس وبينات من الهدى والفرقان.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات
من الهدى والفرقان.
Ya salam. Àwẹ̀ Ramadana ò ṣe é gbà
Allah.
láì dárúkọ Alukurani.
شهر رمضان.
Ń já sí wípé ìbátan ń bẹ láàrin Kùránì àti ààwẹ̀ àtàdéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tá a bá sọ pé ààwẹ̀ Ramadana, inú oṣù ààwẹ̀ tá ń gbà, inú oṣù wo ni? Inú oṣù Ramadana ni. Ọjọ́ mélòó ni? 30 ọjọ́ ni. Ẹ dákun, ta la fi rán? Ta la sọ̀rọ̀ rẹ̀ fún? Adéwálé Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Alukurani tó wá sọ kalẹ̀, inú oṣù wo ni? Inú oṣù Ramadana ni. Fi baytil izza, ní sánmà alẹ́ ayé, ibẹ̀ ló ti sọ kalẹ̀ sí lódindi. Ká tó máa wá mú fún Adéwálé, àwa ò ní nǹkan kan lọ́jọ́ tèní níwọ̀nba àṣẹ́jú díẹ̀ tá a fẹ́ lò pọ̀lú ara wa, bí kò ṣe wípé àkọ́kọ́ yìí tá a pàdé ara wa, tẹ́ ń gbọ́ wa, tẹ́ sì ń rí wa, òun ni ká ṣe Ramadana ní máa wọlé, ká kí wípé a ti ń retí rẹ, ó ti wá dé, oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tún ti dé. Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tún ti dé.
Ti dé.
Ó bá wà láàyè, bá wà láàyè, adúpẹ́ f'Olúwa.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Ó bá wà láàyè, bá wà láàyè, a dúpẹ́ f'Olúwa.
Alhamdulillahi, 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 alhamdulillahi.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Ó bá wà láàyè, bá wà láàyè, a dúpẹ́ f'Olúwa.
Ra'u Ramadana rahmatun, mimu Ramadana magfiratun, dadu Ramadanu domanu lilijinani Ramadanu.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé. Ó bá wà láàyè, bá wà láàyè, a dúpẹ́ f'Olúwa.
Rà tí ń jẹ́ àràfí àkọ́kọ́. Àánú Ọlọ́run lọ́lọ́run fi ṣe fún wa. Gbogbo àwọn tá a jẹ́ mùmìnì, látara Ramadana yìí, á rí àánú Ọlọ́run.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé.
Mímù tí ń jẹ́ àràfí kejì tó wà nínú gbólóhùn tá a fi kọ Ramadana, àforíjì ló jẹ́.
Ó bá wà láàyè,
Gbogbo àwọn tá a bá gba Ramadana pẹ̀lú òfin rẹ̀ àti májẹ̀mú rẹ̀, á rí àforíjì Ọlọ́run.
a dúpẹ́ Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé.
Dọ́ọ̀dù tí ń jẹ́ àràfí kẹta tí ń bẹ nínú gbólóhùn Ramadana, ìfi dá wa lójú ni pé tá a bá gba Ramadana, á dẹni ìkẹ́, á sì dọmọ àlìjánnà.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadanu tó ti dé.
Kọ́lọ́n kó ṣàlìjánnà tiwa o.
Ó bá wà láàyè, bá wà láàyè, a dúpẹ́ f'Olúwa.
Alifu Ramadana ikhwati minan nari la amanu nunu Ramadana ni'matu rabbi alayna mu'minina.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé.
Alifu tí ń jẹ́ àràfí kẹrin tá a fi tó gbólóhùn Ramadana tí ń jẹ́ inú oṣù tá a wà yìí.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé.
Ẹ̀yin ọmọ ìyá mi, ìfinilọ́kànbalẹ̀ ní pé ń bá gbàwẹ̀ pẹ̀lú òfin rẹ̀ kò ní mọ̀ ìyà náà, kò sì ní mọ̀ wàhálà nínú ìgbésí ayé rẹ̀.
Ó bá wa láàyè, bá wa láàyè, a dúpẹ́ f'Olúwa.
Núnù tí ń jẹ́ àràfí karùn-ún tá a fi tó gbólóhùn Ramadana, ìkẹ́ ló jẹ́, ìdẹ̀ra ló jẹ́, àánú ló jẹ́ fún gbogbo àwọn mùmìnì tá à ń gbààwẹ̀ Ramadana.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé. Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé.
Ọlọ́run jẹ́ ká ṣe kòńgẹ́ àánú náà, Ọlọ́run kó fi kẹ́ rẹ̀ fi bò wá dàrú.
Ó bá wa láàyè, bá wa láàyè, a dúpẹ́ f'Olúwa.
Rahibu ya muslimina, rahibu ya saimina, rahibu bi khairi shuhuri shari rabbil alamina.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé.
Àwa Mùsùlùmí, àwa tá a jẹ́ mùmìnì, bálejò bá dé fún ni, a máa ń kí máa wọlé ni.
Oṣù àpọ́nlé wọlé o, Ramadan tó ti dé.
À ń kí oṣù Ramadana, oṣù kẹ́, oṣù ọlá, oṣù iyì, oṣù àpọ́nlé, kó máa wọlé, kó máa rọra.
Ó bá wa láàyè, bá wa láàyè, a dúpẹ́ f'Olúwa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.